Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kéde wípé ọwọ́ ti tẹ àwọn ọ̀gá àgbà méje ọ̀tọ̀ọ̀tọ̀ fún ẹgbẹ́ afẹ̀míṣòfò Boko Haram àti Islamic State Western Province (ISWAP) ní àsìkò tí wọ́n ń ti ìlú Mecca lórílẹ̀-èdè Saudi Arabia tó jẹ́ ilẹ̀ mímọ́ àwọn mùsùlùmí tí wọ́n ń ti ibẹ̀ bọ̀, tí wọ́n sì ti gbé wọn jù sí àtìmọ́lé tó ti fà wọ́n lé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní àwọn tí wọ́n ń pè ní Department of State Service (DSS) tó ti fà wọ́n lé wọn lọ́wọ́ báyìí. Ǹjẹ́ báwo ni àṣírí ti tú tí ọwọ́ fi ń tẹ àwọn Boko Haram ní àwọn ọ̀gá wọn méje ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lọ ṣe hájì ní orílẹ̀-èdè Saudi Arabia? Ẹni tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ààbò inú ìlú, ìyún Minister for Interior, Ọ̀gbẹ́ni Bùnmi Olútúnjì Òjó ló mà tú àṣírí yìí lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, lásìkò tí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ń buwọ́ lu òfin káàdì ìdánimọ̀ tuntun ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyún National Identity Management Commission Act. Eléyìí ibẹ̀ ni Bùnmi Olútúnjì Òjó ló ti tú àṣírí nǹkan tó ṣẹlẹ̀ ní Ọjọ́bọ̀ tí ṣe Thursday ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún ní pápákọ̀ òfurufú ìlú Katsina, nígbà tí Bùnmi Olútúnjì Òjó tó ń kan sáárá sí Tinubu fún àtìlẹ́yìn tó ṣe lórí káàdì ìdánimọ̀ National Identity Card tí àwọn ṣe fáwọn ọmọ Nàìjíríà. Olólè tí jẹ́ kó rọrùn láti lè tọpasẹ̀ àwọn oníṣẹ́ ibi àti àwọn tí wọ́n ń hùwà ọ̀daràn, nítorí pé tẹ́lẹ̀ oníṣẹ́ ibi lè jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tó bá wù ú. Ṣùgbọ́n ó ní pẹ̀lú káàdì ìdánimọ̀ tuntun táwọn ṣe lọ́nà ìgbàlódé, àṣírí wọn ti ń tú, nítorí pé àwọn ti so káàdì ìdánimọ̀ Nàìjíríà papọ̀ mọ́ ti àwọn ẹ̀ṣọ́ ààbò tó ń rí sí ìwọlé ìwọlé jáde ní pápákọ̀ òfurufú ìtàn pè ní immigration. Bùnmi Olútúnjì Òjó wá jẹ́ kó di mímọ̀ wípé lára àṣeyọrí tí káàdì ìdánimọ̀ ìgbàlódé tuntun táwọn ṣe, ó ní bí àwọn tó lọ ṣe hájì lórílẹ̀‐èdè Saudi Arabia bó ṣe dé sí pápákọ̀ òfurufú ìpínlẹ̀ Kaduna, tó sì ní nípasẹ̀ káàdì ìdánimọ̀ làwọn fi rí i pé àwọn ọ̀gá ẹgbẹ́ Boko Haram àti ISWAP méje tí àwọn tí ń wá tipẹ́, wọ́n wà lára àwọn tó ṣẹ̀ṣẹ̀ lọ sin Allah ní orílẹ̀-èdè Saudi Arabia tí wọ́n padà dé. Eléyìí ló jẹ́ ló ní ó jẹ́ káwọn tètè kó wọn lẹ́sẹ̀kẹsẹ̀, táwọn sì ti fà wọ́n lé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí àwọn ti fà wọ́n lé wọn lọ́wọ́. Níbi tí Tinubu tó ti buwọ́ lu òfin tuntun àwọn àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ káàdì ìdánimọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ètò wà lábẹ́ mínísítà Bùnmi Olútúnjì Òjó, àwọn tó tún wà ńbẹ̀ ní ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nitọ̀ Godswill Akpabio, igbákejì abẹnugan ilé-ìgbìmọ̀ asòfin kékeré làbújá, Deputy Speaker of the Federal House of Representatives, Honourable Benjamin Kalu, ẹni tó jẹ́ mínísítà ọ̀rọ̀ ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, Abdulateef Fagbemi, ẹni tó jẹ́ ọ̀gá àgbà káàdì ìdánimọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, àjọ tó ń rí sí káàdì ìdánimọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, Abisoye Kókà Odùsọ̀tẹ̀, ẹni tí ó jẹ́ olórí ọmọ ẹgbẹ́ òṣèlú APC nílé ìgbìmọ̀ asòfin kékeré làbújá, èèyàn the Majority Leader of the Federal House of Representatives, Honourable Julius Ihonvbere, àti aṣojú Báńkì Àgbáyé, World Bank Representative, Ọ̀gbẹ́ni Tahimu Abdulsamad, àwọn ni wọ́n wà níbẹ̀.